Torí ẹ̀ sọ́mu Ramadan jama ọ̀ràn yẹn ni o. Ramadan ò gbọ́dọ̀ dé ká bọ́ pọ̀ ń jẹun o. Kò sí nǹkan kan tó ṣe ọ́ o. Ọmọ wa jẹun, ọmọ pọ́ntìlà níbo ń bẹ̀. Ramadan dé, ọ̀ndọ́gbọ́n mu kóòkù. Kí ló dé? Ó ní ọ̀nà fún un lọ́gbẹ. Àgbègbè ẹni tí wọ́n ń ṣe sùyàmù ọ̀nà fún wọn máa gbẹ náà ni. Ó wá lóun fẹ́ kó rin lòun fi mu kóòkù. Kóòkù báwo? Bí ètò onísìgá ọba sùyàmù jẹ́, torí ẹ̀ òun náà wá lò òun fi fẹ́ sọ pé kóòkù ńkọ́ o, kò bá sùyàmù jẹ́, ọ̀daràn gidi. Torí akramakumullah, mùsùlùmí ni ọ́, jẹ́ ọ́ hàn nínú ṣe rẹ pé mùsùlùmí ni ọ́, mọ́kàn jẹ́ mùsùlùmí lórúkọ lásán bánzá. Ọ máa ṣèṣe àwọn mùsùlùmí, ó sojú ṣe mùsùlùmí nínú Islam, ó wá ní mùsùlùmí ni ọ́, bó ní kèfèrí ti rí? Onítorí pé wọ́n paran súnà rẹ, and actually ìmáàmù ni bàbá rẹ, ń pé ó tó jẹ́ làdáni. Ẹni tí ò bá ti sojú ṣe rẹ̀ nínú ẹ̀sìn Islam, falaysa musliman, kìí ṣe mùsùlùmí. Wọ́n pèpè fún sọ̀láàtì, èyí lọ. Ńgbà tó lọ mọ́ṣáláṣí, ò tún ṣe sọ̀láàtì ńlẹ̀, ọ̀daràn. Níjọ́ tó ọba kúta ni wọ́n dùn di ta ni nídìí òkúta ni kí wọ́n ń ṣe kí ni gan-an rí. Akutuku rẹ lọ́nà ọ̀run. Torí di eléyìí, gbogbo ojúṣe wa nínú ẹ̀sìn Islam àfi ká mójútó. Ṣé àlìjáná làwa fẹ́ wọ̀? Ẹni tó fẹ́ wọ àlìjáná yóò múra. Ẹni tó fẹ́ wọ àlìjáná yóò múra. Àlìjáná ẹrù ta ni? Allah. Ẹrù Allah ọ̀wọ́n. Ọgbọ́dọ̀ ṣe ń tólúwa fi pọ́ láṣẹ. Ọ̀ràn àyàn ní sọ́mu Ramadan. Àpèjúwe kejì nínú sùyàmù tó tún jọ́ràn àyàn, ó ní sọ̀mù nẹ́dírìn. Sùyàmù tó ṣe pé èèyàn ṣèlérí fún Allahu pé òun ó ṣe, èèyàn jẹ́jẹ́ rẹ̀. Bí kò sọ pé ọ̀rọ̀ fún ríran tó ràn mí lọ́wọ́ tí mo fi lọ ṣiṣẹ́ hajj lọ́dún yìí, Ya Rabb, gbogbo ọjọ́ mẹ́wàá mẹ́wàá nínú oṣù kọ̀ọ̀kan máa fi máa sọ sùyàm láti dúpẹ́ fún ọ. Ẹnìkan kan ọ̀bẹ o, wọ́n lọ lábọ́ra rẹ lọ́rùn o, sátìmọ́jọ sọ ọ̀tán mọ́ ọ lọ́ o, kó tó ṣe sùyàmù ọjọ́ mélòó? Ọjọ́ 10. Oṣù ọ̀gbọ́dọ̀ di 22 kó tó bẹ̀rẹ̀. Tó bá ti di 22, tó sùn gan bá jọ́gbọ̀n, mélòó ló rí ṣe? 9 ló rí ṣe. Ìwọ náà ló sọ pé ọmọ ẹsẹ mélòó mélòó lóṣooṣù, mẹ́wàá mẹ́wàá, ẹnìkan lábọ̀ ọlọ́run, wọ́n lọ lábọ̀ra rẹ lọ́rùn, ó ti dọ̀ràn yẹn. Allah ọ̀bẹ ọ, kò sí tí ó fi sùyàmù rẹ ṣe, ṣùgbọ́n wọ́ ló kóbá rẹ, àyè sì kóbá rẹ ni ká sá fún rẹ ni. Ẹ dákun, tí yẹn bá fẹ́ sá mọ́ra rẹ lọ́wọ́, bó ní ọgbà? Ìwọ náà ló kóbá rẹ, ọgbọ́dọ̀ mójútó. Bákan náà sọ pé dádì mi tó wà ní dùbúlẹ̀ ààrẹ, yọ̀ọ́rọ̀ tó bá jẹ́ kí bàbá ó dìde, mo ṣèlérí pé màá ṣe sùyàmù oṣù 3 gbáko. Ẹ̀yin náà ṣe ha, à ń gbà tẹ̀ ń bá ń wí ẹ̀ ní ṣe ha, torí ẹ̀yin ọmọ wo pé ẹ ti ká bùkọ́ pọ̀, torí tí Allah bá rí pọ́pọ̀ yóò jẹ́ bàbá gbádùn. Ẹ̀hẹ́n, ó ti bàbá ti wá gbádùn, ẹ múra, ẹ múra kó lé. So ẹ ṣe sùyàmù dáadáa, oṣù 3 ọgbọ́dọ̀ pé gbáko. So eléyìí túmọ̀ sí pé ẹnìkan kan ọ̀bẹ ọ, torí ẹ̀ lànà Nabi sallallahu alaihi wasallam ni ẹ ṣọ́ra fún àmà ṣèlérí, nítorí pé kìí sí ọ̀nà Olúwa kan máa ń lò ní láti yọwó lápò ahun. Kẹ́ńtọ́ sọ pé ọ̀rọ̀ tó o bá fi lè jẹ́ kí ọmọ mi kó ṣàṣeyege nínú ìdánwò tí ń ṣe yìí, màá kọ́ mọ́ṣáláṣí kan tí ọba lè ń dé tẹ́lẹ̀ sẹ́kùn. Àwa títí títí àárí, àwa títí títí àárí, olóòmà kọ́ ẹnu kọ́ lọ́ra lẹ́nu ọ̀rọ̀ alẹ́ tọba ara lé sọ́kànbá tiẹ̀ ni àbó wo mọ̀ ń bí yín. Ẹ̀yin náà ti yẹ kẹ́ ẹ mọ̀ fiqh. Mo ṣèlérí fún wa Allah láti kọ́ mọ́ṣáláṣí kan fún ọ, ṣé yóò kọ̀ǹfàtì ilé ni àbí yóò wo láti kọ́ mọ́ṣáláṣí? Toró ló ní màá kọ́ mọ́ṣáláṣí, yẹ ṣe pé màá sọ lẹ́ẹ̀kan di ayiwa. Tó nítorí délé ọba lẹ́ndé ló sì pé ọba lẹ́ndé òun.
Òun náà lọ́ọ́ wálẹ̀ sí o, Ọlọ́run ọlọ́ọ̀ gbọ́dọ̀ dájà o, ọba lẹ́ndé ni wọ́n sọ. Torí ẹ̀ Anabi sallallahu alaihi wasallam ẹ ṣọ́ra fúnru àwọn ìlérí wọn. Allah máa fi yọ owó lápò ahun ni, ahun burúkú kò ní kọ́ mọ́sálásí fún Allah àfi tọ́mọ rẹ̀ bá pàṣẹ ìdánwò. Àbẹ́yìn náà ò ti rí ní ìsìn pé ahun burúkú ni. Ọ̀sọ̀ Allah the give and take. Pé tó o bá ti lè fún ọmọ mi tó pass, èmi náà ó fún wa náà ní mọ́sálásí. Akramakumullah, ẹni tó bá ti ṣèlérí báwọn dandan ni kó pé sùyàmù kápọ́kú. Ẹni tó lọ́n ṣe sùyàmù oṣù 3 tí nǹkan tó ń wá bá bọ́ sí, tí bàbá òun bá gbádùn, bàbá rẹ̀ bá gbádùn, orí sùyàmù yìí ló wà. Ìjọ kẹta lọ́sẹ̀sẹ̀ ṣe nínú sùyàmù yìí báyìí ló bá kú. Ó kújọ́ mélòó? Oṣù 2 àti ìjọ 27. Dandan ni lórí ẹ̀yin tó fi sílẹ̀ sáyé pé kẹ́ ẹ bá san. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yóò gbé gbèsè rẹ̀ dal kìyàmà. Eléyìí náà ọ̀ràn àyà ni nínú àwọn sùyàmù.